Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam. Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún ẹnì kankan wa. Ẹ rí lórí òdodo tí gbogbo wa ń tẹ̀lé. Ọlọ́run ò ní jẹ́ kí a jábọ́ pẹ̀lú ògo tọlọ́run. Ọ̀rọ̀ tí mo kọ̀ tún fẹ́ ṣàlàyé, torí pé àwọn èèyàn kan ń pè mí pé lára fídíò tí mo post, àwọn ibì kan wà níbẹ̀ tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti ń bẹ bàbá wa Mudirul Markaz.
Mo kí bàbá wa púpọ̀. Èmi yìí mọ bí mo ti lè sọ̀rọ̀ wájú àgbàlagbà ni.
Pé ṣé nítorí wáàsí tí wọ́n ṣe yẹn ni wọ́n ṣe lọ ń bẹ Mudirul Markaz. So kọ́lọ́n kó jọ kó má ṣaláì ṣe àánú ẹnì kankan wa, kó má ṣaláì dúró tì wá. Ṣe rí àbòsí láyé, kọ́lọ́n kó ṣàánú wa ni. Àkọ́kọ́, tí ẹ bá wo fídíò yẹn, ẹ rí wípé ẹ̀yìn bàbá wa Mudirul Markaz ni ẹni tó ń kámẹ́rà yẹn wà.
Ọmọ gọmọ.
Léyìí tí ń já sí wípé alábùsí èèyàn ni tó wá ń wá ọ̀nà láti lò ó ní gbogbo ọ̀nà tí ò rí bọ̀. Ìgbà tí bàbá wa ṣe wáàsí, ó wá wò pé kóun lò ó ní ọ̀nà yẹn in a negative way, which mean kò rí bẹ́ẹ̀ rárá. Ìdí tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi bẹ bàbá wa Mudirul Markaz, kì í ṣe pé ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Nígbà tí wọ́n ṣe conference ní Ìjẹ̀bú, tí wọ́n pe àwọn tí àwọn rọ́bítọ̀ pé àwọn League of Imams and Alfas, tí wọ́n ṣe conference ńgbà yẹn, òun ni bàbá wa Imam Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus Ailara second, òun ni wọ́n pàdé bàbá wa Mudirul Markaz. Wọ́n wá bẹ̀ wọ́n. Kò sì sídìí tí wọ́n fi bẹ̀ wọ́n tí bàbá wa Sheikh Sugar, bàbá dáadáa tí wọ́n máa ń wá àtúnṣe, tí wọ́n sì ń fẹ́ kọ́ ọmọ ọlọ́mọ ó jábọ́. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo èyí tí wọ́n ń ṣe yẹn, àwọn èèyàn náà ò nífẹ̀ẹ́ wọn, but alhamdulillah. Now, òun ni bàbá wa Sugar wá fi mú wọn lọ sọ́dọ̀ bàbá wa Mudirul Markaz pé kí wọ́n má bínú gbogbo ẹ̀ṣẹ̀ táwọn bá ṣe lẹ́yìn wọn, ìtàn bá mọ̀ àbí tí wọ́n mọ̀. So kọ́lọ́ ń jọ kó má jẹ́ kí ó bàjẹ́ fún ẹnì kankan wa. Ṣe rí reason bíbẹ̀ tí bàbá lọ bẹ̀ wọ́n gbà náà ni pé wáàsí tí bàbá wa Mudirul Markaz tí wọ́n ṣe ní tefsiri nínú ààwẹ̀ ni wọ́n ṣe wáàsí náà, tí wọ́n fi ń sọ wípé ìlú Ògbómọ̀ṣọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, pé ilẹ̀ Bàrìbá ni, pé àwọn Bàrìbá ni wọ́n tẹ̀bẹ̀ yẹn dó. Wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ yẹn pé kì í ṣe ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀. Eléyìí ni gẹ́gẹ́ bí wọ́n jẹ́ number one citizen fáwọn mùsùlùmí, tó sì jẹ́ pé mùsùlùmí ni ó sọ̀rọ̀ yìí. Lára iṣẹ́ tá a sì gbé fún Ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà ni pé gbogbo tó bá máa tàbùkù bá ìlú Ògbómọ̀ṣọ́, kí wọ́n defend ẹ̀, kábùkù má ta ìlú Ògbómọ̀ṣọ́. Ìdí nìyẹn tí bàbá fi jáde ńgbà náà tí wọ́n fi ṣe fídíò yìí.
Ògbómọ̀ṣọ́ o kì í ṣe ilẹ̀ Yorùbá. Àwa wá lẹ́nu tiwa láti sọ fún un pé Ògbómọ̀ṣọ́ o, ilẹ̀ Yorùbá ni. Mo rò pé ti yé. Àwa ní ẹnu wa láti sọ pé kí ni o, Ògbómọ̀ṣọ́ o, ilẹ̀ Yorùbá ni. Ẹni tó tẹ Ògbómọ̀ṣọ́ yìí dó, ọbọ̀hún ló gun lọ́lá àbọ̀ nǹkan sóun kọ́ ló gun lọ́lá nìyí tẹ́ ẹ bí wa. Ọ̀dà ogun lọ́lá ní ìsìn sórúkọ àwọn Yíbò ni.
Ẹ̀ta Haúsá.
Ṣọ̀ún, Ṣọ̀ún gangan, Ṣọ̀ún tó jẹ́ orúkọ oyè wa tá à ń jẹ́ ń bí, ṣé oyè àwọn ìbíbí òní? Ẹ́ ah, tó gbogbo yẹn, ìtàn kan tẹ́nìkan wà gbé wá nísìsiyìí tí wàá sọ fún wa pé ilẹ̀ wa yìí ṣe ilẹ̀ Yorùbá, àní gbà.
So nígbà tí wọ́n wá ṣe fídíò yìí, àwọn èèyàn wá ní à fídíò yìí lé o, ó ṣe gbá o, ó ṣàwo o, kán lọ break ẹ̀ down o, kán lọ ṣe gbá down, kán ṣe gbogbo ẹ̀ nígbà náà. Ìgbà tí wọ́n wá break fídíò yẹn down later, bàbá padà lọ ṣe wáàsí níbì kan tí wọ́n padà fi bẹ bàbá wa Mudirul Markaz. Fídíò yẹn rí.
Mímọ̀ inú ilé yẹn ló ti kọ́ mímọ̀.
Níjọ́ tó ń wá àṣeyọrí láyé, inú ilé yẹn náà ló ti rí. Gbogbo orú ilé bẹ́ẹ̀, ẹni tó bá ṣàbòsí sínú ilé yẹn, tó ṣàìdá sínú ilé yẹn, kò tọrọ àtúbọ̀tán dáadáa.
وما تريد فيجرد فضلها.
Bàbá wa ṣé wọ Adam, tóyàn bá ṣàbòsí sílé wọn, tó ṣàbùrú sílé wọn, tó ṣàìdá sílé wọn, kò tọrọ dáadáa.
وكنا حيوانا
Ẹranko
كل عجم.
Ẹranko dáa ju ẹni náà lọ. Ẹranko ńlá làbí àjẹmí yẹn lọ.
وكن حيوانا فوقه كل عجم.
Torí bẹ́ẹ̀, gbogbo ohun tí wọ́n fi lẹ̀ àti ilé ẹ̀kọ́ wa Markaz ní Agége, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Allahumma amin.
Gbogbo àwọn Marakis tó tún wá ń bẹ láyé pátá, tó débi Markaz táwa náà ti jáde, Sùlẹ̀ Abíọ́lá l'Abẹ́òkúta, Ọlọ́run ò ní babẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni, l'Abẹ́òkúta.
So wọ́n ti wá bẹ bàbá wa Mudirul Markaz nígbà náà, léyìí tí sì ń já sí wípé àtìgbà náà wọn ò rí bàbá wa Mudirul Markaz. Èyí ló bí nígbà tí wọ́n wá padà rí wọn ní Ìjẹ̀bú, ní conference níjẹ̀bú. So wọ́n ní láti lọ kí wọn, kán dẹ̀ bẹ̀ wọ́n pé kí wọ́n má bínú. Bàbá sì náà wọ́n ti gbọ́, wọn ò bínú. Now ẹ̀yin òpònú kan wá gbé fídíò yẹn, ẹ wá gbé jáde, ẹ wá ní ẹ wá kọ sí caption ní pé o ti gbàgbé àdéhùn tó ṣe. Àdéhùn wo ni bàbá bá yín ṣe? Ṣé wọ́n bá yín ṣàdéhùn pé kí wọ́n má sọ òdodo mọ́ ni? Àbí wáàsí tí wọ́n ṣe níbi school yẹn ní Mọ́ríkàsì yẹn, òdodo kọ́? Ṣé wọ́n wá tàbùkù bá Mọ́ríkàsì ni? Wọ́n tàbùkù bá Mọ́ríkàsì. Torí ẹ̀, gbogbo àwọn tá a máa ń gbọ́ ọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má jà máa fetí àbùkù gbọ́ ọ̀rọ̀ mùsùlùmí sí mùsùlùmí. Kí ló dé táwa mùsùlùmí ya alábòsí báyìí? Kí ló dé tí ojú òye máa ń tì wá? Kí ló dé tẹnu èyí sì lára wa tó fi jẹ́ sí pé kọ́mọ ẹgbẹ́ wa kó jábọ́ làwa máa ń bá kiri? Torí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ message mi, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ hàn lọ sí Mọ́ríkàsì Agége lọ bẹ bàbá wa Mùdírù nítorí wáàsí tí wọ́n ṣe yẹn o. Torí wáàsí tí wọ́n ṣe yẹn, wọn ò tàbùkù bá anybody, wọn ò dẹ̀ dárúkọ ilé kéwú kankan. Bẹ́ẹ̀ náà nígbà tí wọ́n ṣe wáàsí tí wọ́n ní Kùránì ò tó jẹ, yín kan náà dẹ̀ tún jáde, Kùránì ò tó jẹ, Kùránì ò tó jẹ, Kùránì ò tó jẹ. Ẹ̀ẹ́dẹ̀ já Kùránì kẹ́ máa yá jẹ, ẹ̀ẹ́dẹ̀ ṣe sùúrù. Tó máa ń ṣe wáàsí, ẹ try kẹ́ máa gbọ́ wáàsí yẹn látòkè délẹ̀. Kí ni tó ní í sọ? Kí ni conclusion ẹnì yìí? Nínú conclusion wọn lórí wáàsí yẹn, wọ́n dìídì sọ ń bẹ̀rẹ̀ pé Sùlẹ́kà Abíọ́lá làwọn ti ṣe tán, Mọ́ríkàs Agége, wọ́n dẹ̀ dárúkọ wọn school, school, school bẹ́ẹ̀ yẹn pé àwọn school yẹn, àwọn náà dáa.
Wọ́n tó kọ́ àwọn táwa náà ṣe. Mọ̀rìkàsí lèmi lè ké wá sí dáa pọ̀ gan. Mọ́ríkàsì lé Abíọ́lá lèmi ti jáde lábẹ́òkúta. Bàbá Fàtàlátò Dr. Khadir Mustapha ni wọ́n kọ́ wa. Tí wọ́n sì ń jọmọ kéwu bàbá wa Sheikh Adam Abdullahi ìlú rahimahullah rahmatan wasi'a. Gbogbo àwọn ilé kéwù yẹn náà wọ́n dáa.
Ní ti ń já sí wípé wọ́n pọ́n school yẹn náà lé, wọ́n ò dẹ̀ deny pé Mọ̀rìkàsí ni àwọn. So tó bá yẹ pé wọ́n deny pé Mọ̀rìkàsí lẹ̀ wọ́n ní wọ́n ní ìsìn la lè máa sọ pé à kinní kan, àmọ́ wọn ò deny. Báwo lèèyàn ṣe ní deny ibi tó ti jáde, tádẹ̀ tún máa wá tàbùkù bábẹ̀, tí màá ṣe pé ẹ̀yin èèyàn kan wà tẹ́ jálábòsí? Mùsùlùmí tá a báyìí lọ jáwọ́ nínú àbòsí ṣíṣe, àfàìmọ̀ kí ohun tí ààrò kó padà bá ní tá à ń rò jẹ́. Torí àti jẹ lẹlòmíì ń bá kiri tó fi ń ṣàbòsí, torí àti jẹ kán lè rò pọ́n láìkí wọn lẹlòmíì ń bá kiri tó fi ń ṣàbòsí ẹlòmíì. Kí ló fẹ́ gbà nínú ẹni tó di ga kó jábọ́? Ọlọ́run kó jọ kó má ṣàlàyé ṣe àánú ẹnì kọ̀ọ̀kan wa. Bí ọ̀rọ̀ bíbẹ̀ ṣe rí nìyẹn. Bàbá bẹ Mudirul Markaz nítorí ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tí bàbá wa Mudirul Markaz sọ̀rọ̀ pé ìlú Ògbómọ̀ṣọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Tí wọ́n náà tó bá jẹ́ ọmọ ìlú kan tí wọ́n ní ìlú ẹ̀ ò ń ṣe ìlú ẹ̀ kò ń ṣe ibi kan, ṣé inú òní kọ́kọ́ bí ẹ náà, inú àbíwọ́ náà wàá sọ ju bẹ́ẹ̀ lọ. So ìdí tí ìmọ̀ọ́mù fi lọ bẹ bàbá wa Mudirul Markaz nìyẹn, kì í ṣe.
Ògbómọ̀ṣọ́ o kì í ṣe ilẹ̀ Yorùbá. Àwa wá lẹ́nu tiwa láti sọ fún un pé Ògbómọ̀ṣọ́ o, ilẹ̀ Yorùbá ni. Mo rò pé ti yé. Àwa ní ẹnu wa láti sọ pé kí ni o, Ògbómọ̀ṣọ́ o, ilẹ̀ Yorùbá ni. Ẹni tó tẹ Ògbómọ̀ṣọ́ yìí dó, ọbọ̀hún lógun lọ́lá àbọ̀ nǹkan ṣóun kọ́ lógun lọ́lá nìyẹn tẹ́ ẹ bí wa. Ó dà ogun lọ́lá ní ìsìn sórúkọ àwọn Yíbò ni.
Ẹ̀ta Hausa.
Ṣọ̀ún, Ṣọ̀ún gangan, Ṣọ̀ún tó.
Jẹ́ orúkọ oyè wa tá à ń jẹ́ ń bí, ṣé oyè àwọn ìbíbí òní? Ẹ́ ah, so gbogbo yẹn, ìtàn kan tẹ́nìkan wà gbé wá nísìsiyìí tí wàá sọ fún wa pé ilẹ̀ wa yìí ṣe ilẹ̀ Yorùbá, àní gbà.
Ṣe pé nítorí wípé ohun tán sọ, wáàsí tán ṣe, torí kò ní ṣe torí wáàsí tán ṣe o, wọn lọ bẹ̀ wọ́n torí wáàsí tán ṣe, torí pé wọn ò bú anybody, wọ́n ṣe wáàsí ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ jẹ́ á ṣe sùúrù, Ọlọ́run jó bàjẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Sálámù alaykum.